Ṣe rí lónìí, ohun tí mo jẹ́, ó ń gbé mi nínú. I want to show off. I want people to know who I am. Ṣé rí mi tẹ̀ ń wò yìí, ọmọ Elédùmarè ni mí. Èmi ọmọ bàbá arúgbó ọjọ́, asọ̀rọ̀ máyẹ̀. Bàbá mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó tà sí. Èmi ọlọ́mọ ọlọ́wọ́ gbọgbọrọ tí ń nawọ́ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Èmi ọmọ ìmọ́lẹ̀. Èmi ọmọ bàbá aláàánú. Èmi ọmọ bàbá olórí ọ̀fẹ́ jùlọ. Èmi ọmọ arúgbó ọjọ́ tó dàgbà tí òkú jẹ́. Èmi lọmọ arẹwà ọjọ́ gbogbo nígbà gbogbo. Bàbá mi ló lẹ́wà jù, kò sẹ́ni tó lẹ́wà tó. Ó wá dá mi láwòrán ara ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe ní ẹwà tó pọ̀ báyìí. Èmi lọmọ aláàánú, olórí ọ̀fẹ́, ọlọ́gbọ́n, onímọ̀ jùlọ, olóye jùlọ. Bàbá mi máa ń fún ayé lógo, ògo ẹ̀ ò dẹ̀ tán rí. Ògo bàbá mi gan lèmi gan ń lò ó. Ṣé wá rèmi tẹ̀ ń wò yìí? Ọmọ ọlá ni mí, ọmọ owó ni mí, ọmọ ọrọ̀ ni mí, nítorí pé bàbá mi ló ní ohun gbogbo tó da tó da ní ìkáwọ́. Nígbà tó dẹ̀ ti jẹ́ bàbá mi ló ní, nǹkan tí bàbá mi bá ní, èmi ni mo ní. Olówó ni mí, nítorí pé ọlọ́lá ni Ọlọ́run tèmi. Ọlọ́lá ni bàbá mi. Èmi kì í ṣe òpònú, mi ò kì í ṣamukú mẹ́kọ̀ọ́, nítorí pé bàbá mi lọ́gbọ́n, ó nímọ̀, ó dẹ̀ lóye. Nínú ọgbọ́n, ìmọ̀ àti òye ẹ̀ náà ló fún mi tí mò ń lò. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ò kì í bá pèlé ìyá ẹ̀ kó dá kó ṣe aṣọ dáná o. Bẹ́ẹ̀. My father is everything. You can come. Well, if you think you are not worthy to be my father's child, don't worry. He has bought you with a price already. Just come to him. All you need to do is make up your mind to be his child, and that's all you need. Agbálá bàbá mi fẹ́ o, a dẹ̀ ń wá ọ̀pọ̀ ọmọ sí i. Tó o bá fẹ́ jẹ́ ọmọ bàbá mi, súnmọ́ mi níbí kí n sọ̀rọ̀ bàbá mi fún ọ.